Má gbàgbé mi lẹ́nu géètì o, bó o ṣe ṣe jó ní kó tún sí.
Pé àwọn ògbóǹtarìgì òṣèré wọ́n pọ̀ níbí jàǹtìrẹrẹ tó wípé láti wá yẹ Kwam 1, ìyẹn K1 The Ultimate, Wasiu, ìyẹn Alhaji Wasiu Ayinde Marshal, lórí oyè Máyégún eléyìí tí wọ́n jẹ lẹ́ni. Mo wà pẹ̀lú.
Orúkọ mi ni Alhaji Adékọ́lá Tìjàní, Tìjàní tí gbogbo àwọn èèyàn máa ń pè mí ní Kamilu Kọ̀ǹpó.
Kọ̀ǹpó.
Bẹ́ẹ̀ni.
Inú wa dùn láti rí yín níbí lẹ́ni. Báwo, kí ni ẹ lè sọ nípa oyè Máyégún eléyìí tí wọ́n ṣẹ̀ fi King Dr. Wasiu Ayinde Marshal jẹ lọ́jọ́ tó?
Tí ọmọ ẹni bá ṣe dáadáa, tí eégún ẹni bá jó tó bá wù ni wọn lórí máa ń yá atọ́kùn ni. Irú eléyìí mi ò rò pé ó ṣẹlẹ̀ láti ọdún tó ti bí mi, torí ọmọ ìlú yìí ni mi. So bọ́ bí mo ṣe rí eléyìí, inú mi so dùn. So mo ti wà pẹ̀lú K1 ó ti pẹ́, mo ti wà pẹ̀lú kábíyèsí ó ti pẹ́, but conjunction tó ń ṣe láti fi wọ́n jẹ oyè, inú mi so dùn. Ìdí nìyẹn tèmi náà ṣe wà ń bíbáyìí lọ́jọ́ tòní.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ẹgbẹ́ kìí bá rẹ̀ níbẹ̀ o. Mo sì tún kọ́jú sókè mo wò réré. Mo rí bá mi, bàbá kò, ètò bàbá, kẹ́mínà lọ́dún bá kú. Mo kí yín ti Celestial kárí ayé. Mo sì tún kí yín ti ẹ̀gbá tẹ̀gbá. Ààrẹ Fẹ́mi Adébáyọ̀, mo kí Sanyẹ̀rì, mo kí Fathia, mo kí gbogbo eléré orí ìtàgé pátápátá, mo kí gbogbo kọrinkọrin. Wàsíù Alábí Pàsúmà, ìbà ni mo ṣe. Mo kí Táyé, èjìrẹ́ kọ́rẹ́ǹtì ọmọ tíá. Bá mi tó bù. Odindi odindi èèyàn pàtàkì tó ní kí wọ́n máa pè wọ́n lọ́gbẹ̀ẹ́ ni ìjẹta òṣèré onílẹ̀ lókìkí ẹ̀fọn. Òkèkèkè láṣọ àbárẹ́, ọ̀gọ̀dọ̀ tiẹ̀mí láṣọ àbárẹ́ lóde Ìjẹ̀ṣà. Èyí kọ́ bá sàn ní kọ́ ra kò mí wá, ọmọ wa o, ọmọ Olúyẹyẹ, ìran Ìjẹ̀ṣà ní ti tòlótòló, àrẹ́gbẹ́ ẹ̀rú bàbá yín ní ti pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé ńlọmọ wa ti mọ́ ní múnádóko. Alhaji Ganiu Badmus, Alhaji Ayọ̀ Ọláfàtáì, Chairman Ajẹ́rọ̀mí Ìfẹ́lódùn, bí wọ́n ti ń mọ́rúkọ wá ni mò ń kí yín. Ọmọ Èkó fẹ́ dírà àti a Alhaji Habib olówó òpéjò. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdù. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdú, Èkìtì nílé àbárẹ́, Adóọ̀rá, Adóọ̀rá ooo. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdù, Adóọ̀rá nílé àbárẹ́, ọmọ ẹkùn, ọmọ wa. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdù, Adó yìí nílé ẹni kádìrẹ́ ọ̀pìnìpìnì, àdìrẹ́ ọ̀pìnìpìnì, àdìrẹ́ ọ̀pìnìpìnì, kó mọ̀mọ́ nu o. Bàbá àrà, ẹgbàmọ́ níjàbí agbòǹgbò àkàlà, ẹgbàmọ́ níjàbí agbòǹgbò àkàlà. Bàbá mi, bàbá àrà, ẹ̀gbá niyín, ọmọ níjàbí agbòǹgbò àkàlà.
Bàbá dá irú Wàsíù lọ́lá lẹ́nìí, àwọn ọmọ kéékèèké tó kù náà wọ́n fẹ́ dàbí ẹ̀. Ìyẹn ni kábíyèsí Tó ń rò.
tí wọ́n ń rò. Ó dà bàbá wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbáṣàga ẹ, bàbá wa, amọ̀ràn wo lẹ́wọ̀n fẹ́ gba K1 The Ultimate lórí oyè tí wọ́n ẹsẹ̀ fi jẹ lọ́jọ́ tó ní?
Látẹ̀ní lọ, Wàsíù ti dòṣà.
Jẹ́ kí wọ́n rí wọn gbà wọ́n láyè láti gba ibẹ̀ yẹn.
Téèyàn bá ti di tó bá jẹ irú oyè tó jẹ lẹ́nìí, ìwà pálapàla ò gbọ́dọ̀ sí lọ́wọ́ ẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ó ti di mẹ́mbà káńsù Aláàfin nù.
Ẹ jọ̀ọ́.
Ó ti di
Ṣẹ̀kẹ̀rẹ̀ ní ọba ń jó lóde Ọ̀yọ́.
ó ti di òṣùpá.
Kábíyèsí
Gbogbo àwa ọ̀dọ́, gbogbo wa.
Bọ́n sì ṣe ń wọlé bọ̀ wá, ẹ jọ̀ọ́.
Bó bá ṣe ń wùwà làwọn ló máa wùwà.
Security wa.
Ó ti dókè ńlá nù.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe gàyà ní ojú ọ̀nà.
Àdúà
Tí ẹ bá ti rí ìránṣẹ́ ọba tí ó ti síwájú pé kábíyèsí ti ń bọ̀, ẹ jẹ́ kí á fún wọn ní ààyè láti wọlé.
tìlẹ́yìn wípé oyè ńlá Tọ́lọ́run sì fún láǹfààní láti gbà yìí pé kó lò dáadáa, kó sì lò pẹ́pẹ́pẹ́.
Àti pé àwọn onílù kábíyèsí, àwọn ni wọ́n máa kọ́kọ́.
Orí gbogbo ọmọ lọ́fìn àgbọ̀dẹ̀rẹ̀ ó kúrúrú lórèrè o, ó bẹ̀rẹ̀ rírí lójìgbò. Ló ti mọ Olúwa mi, ẹ̀yìn làwa wò, ẹ̀yà wá wàrà ẹ̀ wá wò ṣe, ẹ̀yà wá wàrà ẹ̀ wá wò ṣe o, ẹ̀yà wá wàrà o lẹ́sẹ̀ mọ́ ayé fọ́lọ́pì ayé aládùn ayé ayé o.
Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ náà ṣe rí níbi ayẹyẹ Mayegun of Yorùbá land tí King Wasiu Ayinde Marshall tó jẹ, òun la wà yìí. Wọ́n ní ìgbà tó bá tó, òun náà lọ fi ń gbọ́n mi. Gbogbo wa lè sọ dájúdájú pé King Wasiu Ayinde ó tọ́ sí oyè tí wọ́n fi jẹ yìí, òun ló ṣe fi jẹ.
Irú ìyàwó lẹ́yìn àti King Wasiu Ayinde Marshall kọ síra yín?
Tí n bá pè wọ́n ní bàbá mi, mo gbà á. Tí n bá pè wọ́n ní ẹ̀gbọ́n mi, tí n bá pè wọ́n lọ́rẹ̀ẹ́ mi, tí n bá dẹ̀ pè wọ́n ní alábàáṣe, nítorí pé ẹgbẹ́ kan da èmi àti wọn pọ̀ tó ń pè ní Unique Charitable Foundation. Àwa mẹ́fà péré ni àwọn nìkẹfà wa, so àjọ ní àjọṣepọ̀ tó pọ̀ dáadáa.
Ẹ lè kú tó rájọ wà fúnra wa náà ni. Ẹ ṣe gan. Ẹ̀yin tèmi nílé, ẹ ti rí wípé gbogbo nǹkan ń ṣe dáadáa ń bíbá gan. Ẹ ti mọ̀ náà wípé ibi tó bá ti ń da, tó ti ń dùn, òun náà ni gbogbo Kílárígbó máa fẹ́ wà. Mo wà pẹ̀lú àgbà òṣèré eléyìí tí gbogbo yín mọ̀ sí Sanyẹ̀rì. Ah, Sanyẹ̀rì bàbá, ó yá, ẹ já wọn tí yín tán lé, ẹ bá wọn kí wọn lé.
Ah, Ọláníyì Àfọ̀njá lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Wọ́n máa ń pè wá ní Sanyẹ̀rì adẹ̀ ń dáhùn. Mo kẹ́yìn tẹ́ ń fẹ́ wa, àwa náà ń fẹ́ ti yín o, a fẹ́ràn yín gan o, a kó yín jẹ gan. Bẹ́ẹ̀ ṣe kó wa jẹ bẹ́ẹ̀ làwa náà fẹ́ràn yín. Ọlọ́run ní jẹ́ kí n tẹ́ lọ́wọ́ yín.
Sanyẹ̀rì, kí ni ìyàtẹ̀yìn àti Kwam One, kí lẹ kọ síra yín tó fi jẹ́ kó gbé yín wá síbi gan lọ́jọ́ tòní?
Kwam One jẹ́ bàbá sí mi. Yà wọ́n dẹ̀ jẹ́ role model sí wa, torí ẹni tó bá ní ṣáídà òun kọrin àbó òun ṣe tíátà, ẹni èyíkéyìí inú entertainment tó bá wà, tó bá ti rí àgbàlagbà, tó bá ti rí bí role model, ọmọ tó ń bọ̀ lẹ́yìn náà ò ní rí wọn náà bẹ́ẹ̀. So K1 yẹn Mayegun, mo rí wọn bíi godfather, yeah. Mo dẹ̀ rí wọn bí akéwèjẹ àti bàbá tó ń dúró táwọn ọmọ ní gbogbo ìgbà, nígbà tó ń dùn àti ìgbà tó fẹ́ ṣe bákan.
Ṣúgà ajá. Sanyẹ̀rì, tó bá tiẹ̀ pè yín, irú òye wo gan tó bá tiẹ̀ ní òkè afẹ́ fi Sanyẹ̀rì joyè, ó lè wo lẹ́yìn rò pé ó wù yín tẹ̀lé tó bá tiẹ̀ fi yín joyè?
Ah, oyè èmi máa kọ́la, wọn máa lè fowó lóye ọkọlà jóye, ọkọlà wọn lè fẹ́ mi jóye o.
Wọ́n lè fi yín joyè.
Àmọ́ kò sí oyè tán lè pè mí sí tí n bá mọ̀ pé oyè tó tó àtẹlẹ́ tó dáa ni. Èmi náà mo lè pera mi ní cultural ambassador, yeah, because àwa náà ń teach àwọn èèyàn kan, a dẹ̀ ń lesson àwọn kan. Mo lè ra mi bí lecturer, nítorí mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé òyìnbó gan lè sọ Yorùbá?
Òyìnbó náà lè sọ, ayé òyìnbó máa bàjẹ́ ni. Who English help? Yeah.
Who born there?
Àbí nítẹ̀mí kan mọ̀ ni pé àṣà ti ṣe, àwa kan wà tọ́lọ́ ní ká máa gbé lárugẹ. Mo dẹ̀ ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá kó má jẹ́ ká máa dá mọ́ra wa lẹ́nu pé bọ̀bọ́ yẹn is too raw, his comedy is too raw kankan. Tó máa listen sí, wọ́n á mọ̀ pé òun náà ń try. Èmi gẹ́gẹ́ bí èdè tí mo ń sọ lẹ́nu, mo ń try láti educate àwọn èèyàn fáwọn kankan. So mo dẹ̀ ń preach kankan, èyíkéyìí èdè tó bá wulẹ̀ kí n wulẹ̀ sọ.
Ẹ̀ ń wàásù.
Mo ṣáà ń wàásù. So èdè mi kọ́lẹ̀ fẹ́ gbọ́, ọgbọ́n orí mi nìkẹ́ lò. Yeah.
Sanyẹ̀rì, ìjẹ́ sinimá yín kọ̀ọ̀kan tiẹ̀ wá ń ta tẹ́ ìfẹ́ káwọn olólùfẹ́ yín kọ́ lọ ṣe kí ni, kọ́ lọ rà, kọ́ bò wìtìwìtì, kọ́ wò ó?
Ah, fíìmù mi pọ̀ nígboro, mi ò fẹ́ dárúkọ kan jù, but eléyìí táwọn èèyàn ń pariwo gan báyìí, èmi kọ́ ni mo níbọ̀, mo báyàn ṣe. Ah, ìyẹn Abuké Ọ̀sìn ìyẹn láti dáṣà jí máa sùn láti sọ pé miau.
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 Bẹ̀rẹ̀ látòrí Alhaji Muslim Ayinde Akinsanya, Chairman NURTW, akínwọ́kọ́ àbọ̀ sí àárín wa, MC Olúọmọ. Bẹ́ẹ̀ ni a kí Alhaji Mustapha Sẹ́kò, àkí àwọn náà kó àbọ̀ sí àárín wa, àti bàbá wa, my brother from another mother, Sulu Bàbá ẹni o, àkí òun náà kó àbọ̀ sí àárín wa. Thank you very much. Mo kí Chairman ti àwọn road, àwọn ni wọ́n ṣe títì tí à ń rìn káàkiri. Road union, sorry, chairman road union àti national union àti road union ìkọ̀ọ̀kan náà ni mo kí gbogbo wa pátápátá. Mo ń fi àpè kí my brother from another mother Gafo àti Efele, my brother Efele, you are welcome, thank you very much. Lẹ́ẹ̀kan sí, a fi àsìkò yìí tún kí bàbá wa ẹ kí n fi àsìkò yìí kí Abíọ́dún Ìṣọ̀lá Èjìgbádé, mo kí wọn pa àbọ̀ sí àríwá, thank you.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ̀nà lẹ̀ o. Aṣojú ààrẹ Kọ́láwọlé Ètútú, aṣojú Kẹ́hìndé Adébánjọ, wọ́n wá ṣe aṣojú olórí olúwo Reform Ògbóni Society. Ẹ káàbọ̀ sáàrin wa o. Bàbá wa, ọmọ wa, Lawrence Àgbòlúwà Akínyìn o. Ẹ kú ìjókòó. Ẹ dákun, ẹ̀yin olùkọ́ yẹn ya fọ́tò yẹn.
Gbogbo àwọn tí a tún ya fọ́tò, tá a bá ti yà dé ẹ̀kan tá a ti rí mú, ẹ má jẹ́ ká tún lọ tó ní ìsọ̀tún wa lẹ́lẹ́kejì. Ayé pé a lè jókòó, ẹ ṣé o. Láìpẹ́ láì jìnnà, a máa bẹ̀rẹ̀ gbogbo ètò yìí pẹ̀lú national anthem ìyẹn ti orílẹ̀-èdè Nàìjíríà wa níbí.
Ìlú Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó.
K1 the ultimate. K1 the ultimate. Ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá ọ̀gọ́ọ̀dì. Ọmọ òkóbì fọ́ṣà, kórì, ọmọ òkóbì fọ́ṣìkà, kójìká ó fẹnu rẹ̀ wúre. 16 tí Akilẹ̀ Ìjẹ̀bú ni mò ń ké sí o. Olóyè tòní, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀, gbogbo ohun, gbogbo ẹ̀, gbogbo ohun, òtúrá rẹ̀ ga lónìí o. Máyégún o, òtúrá rẹ̀ ga lónìí o. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ ojúṣàgbọ́lá ọ̀gọ́ọ̀jì, ọmọ òkóbì fọ́ṣìkà, kójìká ó fẹnu rẹ̀ wúre, kójìká ó fẹnu rẹ̀ wúre. Máyégún tilẹ̀ Yorùbá pátápátá, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Ó ti ń bọ̀.
Ọmọ ládé ládé ládé, ládé ládé ládé, ládé ládé ládé, ọ̀rẹ́ ẹlẹ́kọ̀ọ́ sí mẹ́sàn.
Kí máa ìjókòó. Tó gbé báàgì kó jókòó.
Ọ̀túnba, ẹ ti dí wa lójú. Ọ̀túnba, ẹ ti bọ́ sínú fídíò.
Ọ̀túnba. Ọ̀túnba.
Sí Máyégún lọ́rùn báyìí o. Wọ́n ti gbé dàlé lọ́wọ́ o. Wọ́n ti gbé dàlé Máyégún lọ́wọ́ o. Máyégún general, wọ́n ti gbé dàlé lọ́wọ́ o. Olórí wa, Ọ̀túnba Awókọ̀rọ̀, a kí wọn pé wọ́n kó àbọ̀ sáré wa.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí fáláàfin. Wọ́n ti já ewé oyè lórí K1 The Ultimate tí gbogbo yẹn máa pè báyìí nísìnyí, Máyégún the General. Ẹ dákun, ẹ jẹ́ á pàtẹ́wọ́ tó láyọ̀.
Gbogbo èèyàn pátápátá, wọ́n ti dá owó oyè lé bàbá wa King Wasiu Ayinde Marshal tí gbogbo wa ti mọ̀ sí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, Máyégún General, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá ti lé gbogbo wa, ẹ jẹ́ ká ṣe kábíyèsí fún bàbá wa tí wọ́n dáwọ́ oyè lé wọn lórí o. Ẹ bá wa ṣe kábíyèsí fún bàbá yèyé o. Mi ò gbọ́hùn yẹn, ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Láì ní dènà pẹ̀lú àti èdè, Máyégún kí gbogbo àwọn lọ́balọ́ba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá láti Ọ̀yọ́ wọn débí dé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lọ sí gbogbo ìpínlẹ̀ Ògùn, tó fi dé ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fi dé ìpínlẹ̀ Èkìtì, tó fi dé ìpínlẹ̀ Oǹdó. Lẹ́yìn eléyìí.
Olórí ìwáyé, olórí ìwà jọ̀wọ́ o. Àyìndé olórí ìwáyé, olórí ìwà jọ̀wọ́ o. Ìwọ la wá lójúlé, ìwọ la wá fẹ́.
Mr. DJ, Mr. DJ, thank you very much.
Ayẹ̀kú jẹ́ wáyé, kò má má dà wọ́, ara máa ń bí wá sí ìlú. Àbíbó lọ́wọ́
All right, thank you.
Àti ìwúlọ̀ bá ẹranko, ọmọ gbọ́dọ̀ hàn, ìwúlọ̀ bá ẹranko. Olórí ìwáyé, olórí ìwà jọ̀wọ́ o, ìwọ là wá lójúlé.
S1, all the way from Ogun State, Ìjẹ̀bú-Òde. Akiyi S1, thank you for coming.
Tó máa padà wá o, ọmọ gbọ́dọ̀ hàn, àbíbó lọ́ba ẹyẹ.
A fi ọ̀sẹ̀ kí Adélábù Adébáyọ̀ Pẹ̀kẹ́lẹ́mẹ́ lẹ́ẹ̀kan sí Àràkòyí tilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ni a kí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ náà ni a kí àwọn náà.
Kúlẹ̀ ṣàkó ẹ tọ́jú Aláàfin o, kádé pẹ́ lórí kí bàbá pẹ́ lẹ́sẹ̀, kíjòyè máa yàn kú òde ìlú tòrò àgbòyún rẹ wọn bí ti bí ti rẹ lásìkò àtọ̀dá o ìmọ̀ àgbẹ̀ òní fọ́. Àwọn ilé òní ìfàyà ìdè ìdálòkó kó para lé ẹ̀jẹ̀ yìí ti kó pèrò lọ́jọ́ tẹ́lẹ̀ bá pẹ̀lẹ́ àwọn òní sílé láyé wọn lọ́jọ́ tẹ́lẹ̀ bá pọ̀nà àwọn òní rìn ní títì o. Àtọ̀dá làmì, àtọ̀dá làmì, àtọ̀dá làmì. Alọ́lọ́dún wá pé mo bá ẹ lóore, mo pè ẹ́ lórúkọ. Ṣé bó kọ̀nà ọba aládé o, kábíyèsí ẹ̀ Aláàfin ọba, kábíyèsí ẹ̀ Aláàfin. Ikú bàbá yèyé ọba, bàbá ẹ̀ ọba.
Ọmọ tó bá bí ọ̀pá lọ́la o, bàbá ẹ̀ tó bá rọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin, tó bá rọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ ọba Adéyẹmí. Ají ṣe bí Ọ̀yọ́ láàárín, ají ṣe bí Ọ̀yọ́ láàárín, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, ají ṣe bí Ọ̀yọ́ láàárín. Ṣìyànbọ́lá olùkú ewu ládìgbò olùkọ́ àti bá òkúta méjì bàbá ìkúrọ̀ ṣọlá yọ̀mí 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 yọ̀mí. Àkọ́bí adé mìíràn jùlélé jùlélé èkúté ilé jùlélé olókìní ẹ̀sán mú. Tó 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 láyíwọ̀lá àkọ́bí adé mìíràn yóò jẹ gbèsè kún gbèsè ní aláàárù tó lóun ó kọ balẹ̀jọ́ yóò jẹ gbèsè kún gbèsè ní tó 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 láyíwọ̀lá àkọ́bí adé mìíràn ọ̀wọ́ wa ló dé sí ìwé tẹ́ kọ́ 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 tẹ̀sùn tẹ̀ wọ́ ọwọ́ wa ló dé sí tó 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 láyíwọ̀lá àkọ́bí adé mìíràn ọ̀rọ̀ ọjọ́ mi ní àbúrò ẹni tó lóun àgbà ẹni ọ̀rọ̀ ọjọ́ mi ní alábàmbí ọmọọba níjẹ̀bú òde ọ̀rọ̀ ọjọ́ mi ní àbúrò ẹni tó lóun àgbà ẹni ọ̀rọ̀ ọjọ́. Let the music flow.
Lásìkò tá a wà yìí, ìjà tẹ lè sọ pé ìrẹ́pọ̀ wà? Ìjẹ́ a lè sọ wípé ní orílẹ̀-èdè Fuji nǹkan gúnrégé láàrin àwọn tó ń kọ Fuji?
Adúpẹ́ fọlọ́run pé ayé ti ń gún, ayé fújì ti ń gún, kò rí bí ìgbà kan. Tẹ́ bá wọlé ẹ̀mí báyìí, mi mọ àwọn tó ti ṣe interview fún un bọ̀, ẹ rí pé onífújì pọ̀ ń bí gan, kò fẹ́ sẹ́ni tí ó sì ń bí, ẹni tí ó sì ń bí ó ní jẹ́ ní excuse òfin sí ń bí. Ìyẹn túmọ̀ sí pé ìrẹ́pọ̀ wà. So ìyẹn túmọ̀ sí pé àárín onífújì ti gún compared to how it was.
Ẹ tá a bá wo àjọṣepọ̀ tó wà láàrin wa, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti pẹ́ láti 80s ni. So a dẹ̀ dúpẹ́ fọlọ́run pé títí dèní àjọṣepọ̀ yẹn kò bàjẹ́. A tún wá ń bá K1 The Ultimate dúpẹ́ lẹ́nìí fún oyè Máyégún gbogbo Yorùbá tí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ tí wọ́n fi wọ́n jẹ.
Obìnrin tó bá dán wò àjòdà bí wọ́n gan dán wò wàá sọ máìkì sókè.
Irọ́ ni ó wúwo lọ́wọ́ bàbá. Ọ Alhaji, irú ìyàwó lẹ́yìn àti Kwam One lẹ lè sọ wípé ẹ kọ síra yín?
Bàbá wa ni. Kò sí àti ọmọ fẹ́ kọ sí bàbá ẹ̀, kò sí àti bàbá fẹ́ kọ sí ọmọ ju pé ọmọ bàbá bàbá ọmọ.
Alhaji, lórílẹ̀‐èdè Fuji lẹ́ni, ṣá lè sọ wípé pẹ̀lú bí nǹkan ṣe dé lọ́wọ́lọ́wọ́ yìí, níbi tí nǹkan dé dúró, ṣá lè sọ pé lórílẹ̀‐èdè Fuji lọ́wọ́ yìí nǹkan gúnrégé láàrin àwọn oní Fuji?
Ìyá ẹ̀ ń gúnrégé. Tẹ́ bá rí ẹ rí pé ẹ tí ẹ bá rí mílíọ̀nù bóyá travel kò sí lẹ́nu sẹ́ni pé ó gúnrégé àbí ó gúnrégé, gbogbo ara wa ń bìnà torí pé kò sí báyìí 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 ni, one love ni, báyìí ni, so kò sí báyìí báyìí.
Lórílẹ̀‐èdè Fuji.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ.
Ó ń lọ bó ṣe yẹ kó lọ.
Ó ń tò bó ṣe yẹ kó tò.
Ó ń tò lágbára Ọlọ́run.
Fáwọn olólùfẹ́ yín, kí ni káwọn olólùfẹ́ yín máa retí láwọn, àbí ó níṣẹ́ kan tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí?
Iṣẹ́ kan ń bọ̀ yẹ, mo pè ní World Best, World Best 1 and 2.
Ó tán.
Tó dáa jù lágbàáyé.
Yébà.
Ìkíní àti ìkejì.
Ṣúgà jà, World Best.
Ẹ wọ́n máa gbọ́ very very soon, wọ́n máa gbọ́.
Àtàwẹ́wẹ́.
Ó kìlọ̀ Òyìnbó tó bá ṣe gọbọi ni.
Ọba tó ga jù, ọba ẹlẹ́bùrú kẹ́, ọba tó jẹ́ pé lójoojúmọ́ ló ń pàbídà, ló sọ bí di ìṣẹ́jú ìṣẹ́jú ló ń pàbídà, ló sọ bí di. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ, Àlímọ́tù Ṣàdíà, ọmọ alẹ́gẹ̀ẹ́mbì. Mo dúpẹ́ lọ́wọ́ ojú tó kò ní tó jẹ́ bàbá aláìlúwà, ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá sí gbogbo akílẹ̀ Ìjẹ̀bú, ọba Adétúnjì Àkànmú Sálíù, bàbá mi Adéẹ̀yọ̀, tó fi gbogbo ìgbésí ayé tó fi lé mi lọ́wọ́, tó fi tọ́ mi. Mo dúpẹ́ bíbí jẹ́ bí mi, mo dúpẹ́ títọ́ mi tọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi ohun kíkọ tó fi ṣe ìtàkùn gbòǹgbò sẹ́ńkùlé mi, Síkírù Àyìndé Barrister. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀dá tí ti gba ara wọn kọjá nípa ìgbésí ayé rere. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àtobìnrin, ọmọdé àti àgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wò mí ṣùṣù lọ́sàn-án gangan, tó dà mí pọ̀ mọ́ wọn tán, tó sọ mí di ìkan nínú àwọn olóríire. Bàbá mi lọ sọ́dọ̀ ìyàwó mi, Fatia Adùfẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ mi. Ọpẹ́ mi pàtàkì ó wá lọ sọ́dọ̀ kábíyèsí. Bàbá mi ò tó ní pẹ̀lú ọkọ. Ikú tí ikú kan kò lè pa, ọmọ àrùn tí àrùn kan kò lè ṣe, ọmọ òfò tí òfò kan ò lè ṣe, ọmọ àdábọ̀ ayé, kábíyèsí Ọláyíwọlá, ikú bàbá yèyé, òòṣà gbọ́ngàn, ojú òmìnir, Ọláyíwọlá, àtàndá tó wò ní ṣùṣù tó sọ mí di àtúnbí nínú ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ayaba, ìyá mi, ìyá lẹ́gọ́tọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì ìrìn àjò ọdún 11 tó wá yọrí sí ibi tó yọrí sí. Ìrìn àjò ọdún 11 tó wá yọrí sí ibi tó yọrí sí. Ní dúpẹ́ kábíyèsí, mo mọ̀ ọ́ lóore, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore, nítorí pé àwọn àgbàlagbà àìpòwe níwájú ikú bàbá èyí. Ṣùgbọ́n bàbá ti dàrí pọ̀ mọ́ ọmọ tó báyìí, mo ti wá di ojú gangan ọmọ fún kábíyèsí Ọláyíwọlá pẹ̀lú gbogbo akílẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá. Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọmọ yín, ọmọ ọba lákìlẹ̀ Ìjẹ̀bú, mo dúpẹ́, mo dúpẹ́ pé ìpínlẹ̀ Yorùbá, ẹ wo Ìjẹ̀bú ṣùṣù, ẹ wá ṣe Ìjẹ̀bú lóore, ẹ wá ka Ìjẹ̀bú kún bí Ìjẹ̀bú ṣe jẹ́ láti ìpìlẹ̀. Bàbá mi Àwùjalẹ̀ ló sọ fún mi pé àjọṣe tó wà láàárín àwọn àti kábíyèsí Ọláyíwọlá ó múnádóko láti gbà ayé wáṣẹ̀. Ìran díran ìran díran bàbá ńlá mi tó jẹ́ Àwùjalẹ̀ ló ti ní àjọṣe tó múnádóko pẹ̀lú ìpìlẹ̀ Yorùbá. Mo dúpẹ́ iṣẹ́ tẹ́ gbélé mi lọ́wọ́.
Torí pé bàbá ti wúre fún mi, àwọn àgbàlagbà ti wúre fún mi. Kí n tó wá síbí, mo ti fọ̀rọ̀ lọ àwọn àgbà, mo yọjú sí àwọn bàbá bàbá nílé, mo sì gba ìyọ̀ǹda lọ́wọ́ wọn. Kábíyèsí olówó Èkó, Ọba Rilwan Àrẹ̀mú Babátúndé Akíolú, ó ní kí n máa lọ. Wọ́n ní àwọn ti bá bàbá sọ̀rọ̀ pé oore tí bàbá tó rò kàn wá yẹn, àwọn gbà á tọkàn àti gbogbo ara. Ní dúpẹ́ o, mo kọ́ ní ìṣà, mo pe gbogbo àwọn ọba ládéládé káàkiri, mo kàn sí wọn, wọ́n sì ní kí n máa lọ. Iṣẹ́ ńlá lẹ rán mi, iṣẹ́ tẹ rán mi ní ìṣọ̀kan gbogbo Yorùbá. Iṣẹ́ tẹ rán mi òun ni àṣepọ̀ gbogbo Yorùbá. Iṣẹ́ tẹ rán mi òun ni pé níbikíbi nílẹ̀ Yorùbá, nílé lóko àti lẹ́yìn odi, nǹkan kan ò tún gbọdọ̀ ṣe ọmọ Yorùbá láti yà wá ní ẹ̀yàmẹ̀yà mọ́. At this point in time, permit me to converse in the little knowledge of English that I have. I give thanks and praise to Almighty God for this day. This is not just a journey of few weeks or days, but a long 11 solid years. I believe 11 years ago that Kabiyesi first mooted the idea of honoring me like today. I probably would have been considered a toddler who still under learning process. But Kabiyesi sent me back to school to go for tutelage, learn the rudiments of life, and learn what is called leadership before he considered me worthy of this responsibility. And I stand before everybody here today, I pledge my total, total commitment to the progress, unification, one united house of the whole Yoruba, for the whole of the Yoruba race, both home and abroad. Wherever we could trace the existence of the Yoruba lineage, the Ijebu lineage, the Egba lineage, the Ondo, the Ikale, the Awori, whatever, any lineage that associates in the right direction, in good governance, productivity among the race and the entity called Nigeria. I want to use this opportunity to correct some misconception. The honor and the title that was given to me goes beyond my constituency, which as a musician is Fuji. Fuji music was given to me as a responsibility in the area of leadership by late Dr. Sikiru Ayinde Barrister. And I will continue my pledge to say, henceforth, what united, what binded everybody together will be my cause. But that will not make me to declare here that my responsibility as Mayegun of Yoruba transcend, go beyond just Fuji, but cut across all strata of the society that makes Nigeria a united country. But let me throw this to all musicians of note here present, those that are not here for one reason or the other, that please let us share our sword and carry another sword that stood in the area of peace, tranquility, progress in the life of our country, their nation, race, creed, and whatever. Ẹ jẹ́ kí gbogbo wa pa ọ̀gá ṣe wa lọ́kàn. Spirit Fuji ọ̀tọ̀, òun ló wà behind èmi, àdàbà ẹ̀ mo gbé dání, ṣùgbọ́n ìkan gbé fún mi lẹ́yìn, Máyégún.
Gbogbo ilẹ̀ Yorùbá ni eléyìí tó gbé fún mi. Tí apárẹ́ ni tí bá ti ṣẹ̀rí, ẹ̀fọ́rí ẹ̀jì mi, ẹ̀fíjì Láyọ̀lá Aláàfin, ẹ̀fíjì gbogbo Yorùbá.
Àtẹ́wọ́ yẹn dà.
Sábàárì ẹni tó ń bínú, ẹ̀fí ọwọ́ wọnú, ẹ̀fọ́rí ẹ̀jì mi, ẹ̀fíjì Láyọ̀lá, ẹ̀fíjì gbogbo Yorùbá. Sábàárì ẹni tó ṣì ń lò ó, ẹ sọ fún pé kó pàdé kí gbogbo wa ká pa ọ́ pọ̀, ká move forward, nítorí èyí tó wà lọ́wọ́ èmi yìí ó ti kọjá fújì, ó ti kọjá ẹni orin ní Nàìjíríà. Gbogbo lórí ẹ máa jó ká máa yọ, ẹ ti ní representative nínú Máyégún. Gbogbo olóṣèlú ẹ máa jó ká máa yọ, ẹ ti ní representative nínú Máyégún. Ọ̀rọ̀ mi báyìí kò gbẹ́jọ́ wẹ́wẹ́ mọ́, ká ṣáà máa dúpẹ́. Àwọn ọmọ oríta.
Adé orí òkè o.
Ọ̀rẹ́ ló bọ̀lá fún mi. Adé orí òkè. Yóò kọ́ gbogbo yóò bá. Ọ̀rẹ́ ìwọlá. Àtàndá ló rán mi iṣẹ́, ó ti bàbá fún mi. Adé orí òkè. Kì í ṣe mímọ́ ṣe adé orí òkè. Mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin oníròyìn pátápátá. Gbogbo oníròyìn tó wà níbí, àti bloggers, àti newspaper director, whatever tó bá ti ní ṣe pẹ̀lú ìròyìn, television, radio, online and everything. All our fans, musical fans, entertainment fans, my colleague in the art world, the artists in general, musical and entertainment and art production that your representative has called. I use this opportunity to thank the president of the country, President Muhammadu Buhari, that was duly represented here, the Vice President, Professor Yemi Osinbajo, that was duly represented here, many government headship that were all duly represented here, the presence of the Honorable Minister for Internal Affairs, Interior, in person of Alhaj Alfa Maulana Abdulrauf Adesoji Aregbesola, and also the Honorable Minister for Information, Alhaj Laiwola Mohammed, all federal cabinet members that represented both the leadership and Asiwaju Akanbi Olodode, and also distinguished Senator Obafemi Ojudu, who stood in here for the Vice President, and very many other headship of government, both Lagos, Ondo, Ogun, Osun, Ekiti, and Oyo, the host government, Kwara, and everywhere. I thank all of you. I thank you for standing by me. I thank very many people, all friends and fans that came here, security agents. I thank all of you. Thank you. My wife. I have this to say to my wife. A very more responsibility has been rested on us. Join hand with me, Adufe. Let us deliver this. Thank you, and thank you, and thank you.
Thank you very much.
Adé orí òkè.
Ẹni sọ̀rọ̀ ẹjọ́ afẹ́ kábíyèsí ẹjọ́ ẹjọ́ àpò kábíyèsí fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn eléyìí.
Ọmọ olórùlé ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ó bẹ̀rẹ̀ láti títí lọ.
Afẹ́ kí Máyégún kó lọ jókòó. Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn eléyìí. Àwọn kan tó máa ya fọ́tò ẹ̀ka ní sùúrù.
Ọ̀rẹ́ tí òtútù ọmọ àdàgbò. Àtiwáyé wá ìjọba olú àtó. Yànkéré yànkéré o, yànkété yànkété o. Adéwìnbí ó máa yàn kétékété ní gbogbo ọba. Àtiwá òrọ́mọ lọ́yàwó ìyá. Gbogbo wọlé lẹ́kọ̀ọ́ àtìbà rẹ̀ kù. Àìsílẹ̀ mọ̀kò sàjẹ́. Ọmọ kéékèèké lé wọ́n ń jẹ́sà kọ̀ọ̀kọ́lọ́.
Ẹni ọ̀dọ̀ àkàrà bàbá bá túlẹ̀ ìlú kọ̀rọ̀ gbogbo sàkámọ́ra akọ̀rọ̀ pọ̀ ìlú sàkámẹ́wọ̀ ọkọ̀ súnlá ojú òní tì ọ́ kárí ìyá ẹ̀yọ̀mọ́ ni ọba ọmọ Adéyẹmí.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹgbẹ́ sẹ́nu dáadáa.
Afẹ́fẹ́ Aláàfin Ṣàngó. Ojúlógún ọ̀pọ̀ rẹ̀, àtàtà níwò ojúṣe oníkòrò láláyé mọ́ rárá. Àkúlé mọ̀sẹ̀ ọmọ Jésù àlàdó àtọ́bàjáyé bàbá sẹ́kọ̀ọ́ra ọkùnrin kẹ̀kẹ́ látẹ̀sán òkú ọkọ̀ ayabọ́lá àsọ̀túnmọ́tò onílò èmi làjọ lúlú fún bàbá mi àbáyé ọkọ ya òjò àṣẹ lókè mi. Bẹ́ẹ̀ bí abẹ́rẹ́ olómi ṣùgbọ́n tàbí ìkọ́kùn àdúró ó torí igi ó gbọ̀nà jẹ́ ayẹyẹ torí ogójì tó lọ sí olúwàǹbí ọkọ ya kò ṣeé má ní àlàkó mi sí. Ọkọ̀ kan lẹ́yìn tí òkun ọkọ̀ ayabọ́lá àsọdúnmọ́dún onílò èyí làájọ́ lúlú fún bàbá nìjà máa faraba ní ọkọ ya ojú àsọ̀rọ̀ sí wa lókè sí. A fẹ́ pe Aláàfin Adéyẹmí the third. Ìlọ́ìwọlá àwọn ológun ọkọ̀ ayaba máa rọra. Àtọ̀dá ẹlẹ́rù yìí àtọ́ta ní bówó dúdú a máa rọ funfun. Mọ̀lẹ́sí nílé tètè délé ọkọ̀ ràmọ́tù. Láyíwọlá ọmọ olúkúewu níbi ó wọlá pàálẹ̀ ayé ní bá wọlé ìyá ìwóró. Níbi ó wà tọ́lá ní bá wọlé bàbá rẹ̀. Sóòlẹ̀. Ọkọ̀ ojú ọlọ́pẹ́jù lẹ́yìn sí alákejì òkè àtìbá ọmọ yẹn lọ́sùn. Owó mẹ́rin ló ṣe láyíwọlá tínú fi ń bí wọn. Ó kọ́lé tuntun, ó ra mọ́tò tuntun, ó wà dọ̀bálẹ̀ ọba, ó bá gorí ọba. Ẹsẹ̀ gidi ní wọlé àtọ̀dá lulẹ̀ yọ̀ sí ba alákejì òye àtìbá ọmọ òye lọ́sùn.
Ẹ jẹ́ ká sún sẹ́yìn, ẹ jẹ́ kí a ṣe gàyà.
Látàrí làwọn lọ́balọ́ba ti dé láti ilẹ̀ Ògùn, Èkó, Ọ̀ṣun, Kwara, Kogi, tí wọ́n ti wà lọ́yọ̀ọ́. Àwọn tí ò rí òkè ẹ̀sùn lọ́yọ̀ọ́ tí wọ́n bá lọ wọ́n lọ sí ìlú tó wà lẹ́yìn òdòdó. Mo fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín pátá. Nǹkan rere láwọn bára wa ṣe o.
Ire ire lójú owó rí níta ṣe yìí kò ní ká ṣe fún wa. Ẹni ká wá pálí náà torí àtàrọ̀ lájọ àbí àfẹ́lẹ́ owó àti gbogbo wa lọ́mọ bá ọ̀rọ̀ ní fẹ́ sọ ìfẹ́ ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàrin gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ìfẹ́ náà ní bàjẹ́ o, ìfẹ́ náà kò ní bá yóò máa yí sí i. Kí lá wá ṣe kí jẹ́ níta yóò kù fún mi. Ìbá àwọn olórin tí bẹ láyé àtijọ́, àwọn àbúrò òkú wà, àwọn ọ̀làdúgbò wà, wọ́n ti kọrin, àwọn òkúńdé wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, arúgbó wà, gbogbo wa wà. Ṣùgbọ́n kò ẹnì kò ronú gbà náà nǹkan ribiribi, nǹkan bí ayé yẹn ti dẹ́kun ní fílọ́sọ́fì yẹn ti sọ fún wa nínú orin Yorùbá. Ẹnì kan ọ̀dá wa lọ́la nípa àmà gbọ́ ni pé ká máa gbọ́ lọ́gbọ̀n náà ògbó wọn náà fún wọn kí ní àtàwọn kú sí. Nílẹ̀ Yorùbá a ní àwọn olórin tó jẹ́ pé nǹkan mẹ́ta mẹ́rin ni wọ́n gbé ìjọba sí. Àwọn tó gbà, àwọn tó ṣòfin, àwọn tó gbófin ṣẹ, àwọn jùdíṣàrì, àwọn tó ilé ẹjọ́ tó túmọ̀ òfin. Ṣùgbọ́n àwọn kan wà bí àwọn oníwèé ìròyìn, àwọn tó ń kọ̀wé ìròyìn, àwọn tó sọ orí síbẹ̀. Nínú wọn ni àwọn olórin wà, fourth estate of the realm. Torí àwọn ní ń mú gbogbo àṣedéédéé tó bá wà ní nǹkan tá à ń ṣe lù, àwọn agbára tá ń lò tá à ń ṣe lò, ìwà àbájẹ́ tá à ń ṣe, àwọn yóò máa tọ́ka sí wa fún wa. Ṣùgbọ́n wọ́n ti wà nílẹ̀. Ẹ bá ní àwọn olórin wa pàápàá ìwé tí màá kà sí wa bẹ́ẹ̀, ṣùgbọ́n máa fún olóyè níwèé ẹ̀ lọ ta kọ́lẹ́dì kí ló fà á tí ọba bá ń ṣe àṣejù tí ò ṣe dáadáa tí ò fẹ́ orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà òwe làwọn olórin ọmọ ìkìlọ̀ fún oríṣiríṣi ni wọ́n máa fi sọ fún ọba tó bá ní làákàyè tó sì fẹ́ kí bàbá dá yóò máa tẹ́tí sí táwọn olórin kọ, yóò máa wò ẹ bá láwọn olórin wa ìwà tí ò da, ìwà bàjẹ́, ìwà jàǹdùkú wọ́n máa sọ fún wa. Wọn ò sì ní mẹ́rin dáadáa, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀nà náà máa gbà. Mo wá wo àwọn tó ń sọ fún wa wípé a ní àwọn tó dáńgájíá torí wọ́n pé kẹ́sì ronú jinlẹ̀, kẹ́sì ní ìmọ̀ tó lọ fún wọn. Bí ẹ bá sùn wọ́n fún un látòkò ìtọ́ máa gbé jáde ló máa yà lẹ́nu. Mo wá rò pọ̀ pé láti bí àkóso lórí òye bí ọgbọ̀n ọdún mo fi kọ̀ọ̀kan lẹ̀ nípa àwọn olórin wa. Kí ni tẹ́ sọ fún wa láàrin ìlú? Kí ni ọ̀rọ̀ fẹ́ sọ fún wa? Àwa náà wá mú lò. Ọmọ ògbọ́dọ̀ jáde kó máa mu sìgá. Ọmọ ògbọ́dọ̀ jáde kó máa mu tí. Ọmọ ògbọ́dọ̀ jáde kó má ṣe bí ọba, kó má hùwà ọba. Tí ẹ bá ti gbélé sọ́run, tó sì gbélé sọ́wọ́, tó gbọ́ bàtà ní, tó sì gbé bàtà ní, ó dẹni ọ̀wọ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ là ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ òṣèlú bẹ́ẹ̀. Ìjọba akọ́jọ́ máa lọ sí ìdílé ilé ọtí tó kò tí ó máa dá sí. Gbogbo àwọn olórin tí kìlọ̀ kì í sọ àìsí bẹ́ẹ̀ náà níjọba. Ìjọba tó sì fẹ́ kíjọba òun dá kó lẹ́nu pé ó láti máa tẹ́tí sí tiẹ̀ sí. Ẹni tó ṣèyàn jù gbogbo olórin ní gbogbo Nàìjíríà nílẹ̀ Yorùbá ló wà. Èyí tó kàn tún yóò tiẹ̀ lásán wọ́n gbógun tí èso kú lọ fún. Wọ́n á rò pé àwọn kan wà tọ́lọ́run dá lásán yìí láàrin wa. Iṣẹ́ tọ́lọ́run yàn wọ́n fún ni pé wọ́n máa mú ayé wa dá táyé ò máa dún. Pé báyé kì í ké sí ìwé àgbà lórí ó wà ní òun jọ́sìn. Kí báyé tó fún ẹni tí ó máa sọ ayé pọ̀, tí ó máa mú ìfẹ́ wá. Ṣùgbọ́n èsì pé kò sí bẹ̀rù. Kódà ní gan tí mo fún máyé kù tí bá fẹ́ sí kí yóò yí lọ́nà padà. Àwa rò pé ìrìn àjò tá a bẹ̀rẹ̀ lọ́dún 11 fún Ọlásùnkànmí, ìrìn àjò tó le. Gbogbo ìgbà tí wọ́n ṣe rẹ́kọ̀dì àbáwọn ohun tó ṣe àwọn tó gbé jáde, màá máa wò ó, màá máa kọ́lẹ̀. Tó bá dòru, àwọn ètò onífúnni tẹ́ ń pè ní mísà, tó bá fẹ́ gbé instrument tó fẹ́ gbé yàtọ̀ fókàlì, ọ̀rọ̀ tó lórí sọ tó kọ yóò yà sọ́tọ̀. Ẹ wà á yílẹ̀ ọ̀rọ̀ tó sọ ẹ tí Wàsíù bá ń kọrin ìlú.
Yọ máa kò ní fún yẹn. Bóyá ẹ̀ mọ̀ pé wọ́n láti gbogbo ẹ̀ láti dọ́gba. Olórí yóò máa kọrin àtẹ̀yìnbọn tó kò ní yé nítorí pé èlù tí wọ́n máa gbólógbó lókè ọ̀gá Ọlọ́run wá fún ẹ kó ló ṣe ṣe ọ̀yà lẹ́nu wàá fi ṣàpèjúwe àwọn olórin pé wọ́n ti pé ó kó lóṣùwọ̀n kílẹ̀ Yorùbá ká máa ṣe ògo fáwọn ọmọ wa tọ́lọ̀ ń kẹ́ wọn. Ìgbà tá a bá di engineer, ìgbà tá a bá di philosopher, ìgbà tá a bá di professor, àwọn náà lọ́ọ̀ kọ́ ní professor ni. Ní gbogbo àgbáyé nìsín, ẹni tí ìjọba Gẹ̀ẹ́sì ó kọ́kọ́ dá lọ́lá ní àìkéda lọ fún ní MBE. Kó làwọn Gẹ̀ẹ́sì ṣe wọn àìkéda ẹrú tí wọ́n wá fún ní òye. Ọba sì wà lù ààrẹ ọlọ́lá wà lọ àgbo àtàwọn kò dandan. Wọ́n ti kó lálágbè, wọ́n ti di ẹni tó ń sọ ayé nù, wọ́n ti di ẹni tó ń fi orí wé orí ìròyìn là ẹ̀bùn tó náà fẹ́ kò ní wọnú ìyàwó rẹ kò ní wọkùn pẹ̀lú ògbọ́lọ́ ó pẹ́ ìyàwó rẹ ìwọ àti ẹ̀rọ ayé gbó àwọn ẹ̀mí àlòkó sọ ọmọ kò ní fún kìnìún yóò máa dà fún ẹ. Gbogbo èyí tí ẹ kọ́ wáyé tẹ wá wíwá tẹ wá ẹ bàlẹ́ lálàáfíà ẹ ní kábàámọ̀ pé wá fún wa tẹ bá ṣe lọ́dọ̀ yẹn máa bò wá sí táyì bá wà á máa jẹ yín èyí tá a ṣe yìí a fi tí Amẹ́ríkà bá fẹ́ ṣe kan wọ́n ní Grammy Award bẹ́ẹ̀ á wà máa dóye wọ́n mọ̀ pé ẹni tó ní sọ́ọ̀bà sọ ní àdé mo fún ní King of the Music náà. Lẹ́yìn ìgbà náà ní Amẹ́ríkà pé ẹni wá kọ́ torí ìgbà tí àwọn ìbò tí ìṣèlú ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ á sì fi ìlú wa sọ̀rọ̀. Ó yẹ ká wo ká ronú wò lọ́balọ́ba lókàn lẹ́kọ̀ọ́ láwọn ìjọba, ìjọba Ọ̀yọ́ State, ìjọba gbogbo ìjọba Southwest, á fẹ́ máa ní èyí tó máa fún àwọn ọmọ olórin pàápàá ní àmì ìdánimọ̀ táwọn máa dálẹ̀. Torí náà ló kú gbogbo yín, gbogbo àwọn ẹ̀ka gbogbo àti wá bí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà àwọn olùwé ìròyìn ẹ bá ní pé kí ní ìsí ọ̀nà tó dáa pé what we have done is to discover the talent that God has given and is so innovative and innovative idea that according to music that makes music very deep, that makes music is full of philosophy, is full of well well thought. Tẹ bá débẹ̀ ẹni society ẹni capitalism gbogbo tẹ́lẹ̀ ní ìṣèjì ó wà ní orin rẹ̀. Ó sì yẹ ká máa bá àjọ ṣe high time we honour our own people who distinguish themselves in the special fields they are putting as àwọn ti gbé orin dé lẹ́kùn tó ga Ọlọ́run sì kẹ́kọ̀ọ́ rẹ̀ wọ́n.
All right, thank you very much. Ẹ bá wa ṣe kábíyèsí o. Gbogbo wa, ẹ jẹ́ ká ṣe kábíyèsí o.
Kábíyèsí kú bàbá yẹn o.
Ẹbí orí social media ìbá wọn ṣàríyànjiyàn ó kálukú lọ́dún kọ́ ọmọ Yorùbá rẹ̀ Yorùbá láti kí ó láti ìtẹríba fágbà ọmọ ìlú àgbà tó tẹríba fún ṣùgbọ́n ẹ̀rọba tí bá lọ sí klọ́ọ̀bù tí lọ mú ọ̀yẹ́ délẹ̀ tí wọ́n sọ fún ọba lọ́yẹ̀ àgbàlagbà tó bá fi ẹ̀sìn bọ̀wọ̀ aláti tẹríba fún pẹ̀lú ògbọ́n náà wọ́n tẹríba fágbà àgbà òṣèlú gbogbo tó ń gbọ́ nínú social media wọ́n bá àwọn Yorùbá ló sì dá sí ìwọ́n máa tó tọ́ ṣe tọ́tọ́ sí gbogbo àbàbà tó bá jẹ́ bàbá fún ọ Ọlọ́run sì máa tọ́ ọ náà ọmọdé tó àlẹ́ yìí náà ló máa tọ́ ọ náà wọ́n gbogbo àgbàlagbà ilẹ̀ Yorùbá ní ọ̀pọ̀ tí bá bà mí wà tí ò